Alhamdulillahi, Hajia, mo gbádùn product yín, mo gbádùn product yín. Yes, a dúpẹ́ fọlọ́run. Bí àwọn customer ṣe máa ń sọ nìyẹn. Ìwọ tó bá fẹ́ gbádùn product On Point by Two, WhatsApp lórí 07015100651. Alhamdulillahi rabbil alamin. Ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà lénìí. Yes, product On Point by Two ni mo ṣèpolówó ẹ̀ níwájú yẹn. Tí wọn náà bá fẹ́ sọ wípé thank you On Point, ọjà rẹ, product yẹn dáa gan. Yes, pè mí. Ẹ̀yin náà mọ̀ pé ọbẹ̀ tó dùn, owó ló pa á. Alhamdulillahi. Lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, òun ni pé ọmọ búburú ó lọ́jọ́ tiẹ̀. Òun ni ọ̀rọ̀ Yínká TNT. Ọmọ búburú ó lọ́jọ́ tiẹ̀. Nítorí pé kí ni? A ti sọ̀rọ̀ lengthy lórí ọ̀rọ̀ ẹlẹ́hà yìí. Oníkálukú sì ti mọ stand ẹ̀. Oníkálukú ti mọ̀ pé tí n bá sọ báyìí, tí n bá gbé báyìí, àwọn èèyàn lè bínú. Yes, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So èèyàn kan ló wá pè mí ṣàkíyèsí. Èmi náà wá sit down critically. Mo wá rí pé yes, ọ̀rọ̀ yìí lóòótọ́ ni. Wọ́n ní ọ̀rọ̀ Yínká TNT lórí ọ̀rọ̀ ẹlẹ́hà yẹn. Although ọ̀rọ̀ ìdọ̀tí ni, but ó máa jẹ́ kí ọkọ ẹlẹ́hà púpọ̀ sit up. Àkíyèsí tí èèyàn kan pè mí sí nìyẹn. Èmi wá ní rárá o, kì í ṣe ẹlẹ́hà nìkan. Ìgbà tí mo wá wò critically, mo ní rárá, kì í ṣe ẹlẹ́hà nìkan. Gbogbo ọkọ ni. Gbogbo ọkọ ló sit up. Gbogbo àwọn ọkọ tó jẹ́ pé wọn ò náání ìyàwó wọn mọ́, ìyàwó wọn ti di lẹ́lẹ̀. Èmi ò sọ tiẹ̀ o, ìwọ lè sọ pé ìyàwó rẹ o, ó sì jẹ́ pé ìwọ tó ń wò mí, ìyàwó ẹ ló ń fìtínà tiẹ̀. No problem. À á sì wá síwèé kan àwọn ìyàwó tó ń ṣe burúkú náà. Ẹ jẹ́ ká sọ eléyìí tán ná. So ibi tí mo ti ń ro ọ̀rọ̀ tó ń sọ, tí mo ti ń gbé yẹ̀wò, bẹ́ẹ̀ náà ni mo rí fídíò kan tí ọmọ arábìnrin yìí tó lọ ilé ọkọ, tó dẹ̀ gbẹ́hà níjọ́ yẹn pẹ̀lú ìdùnnú àwọn bàbá rẹ̀. Ìwọ tó bá gbẹ́hà, má ṣe in the absence of your husband. Ó máa ń wu àwọn obìnrin míì kí wọ́n gbẹ́hà. Àlùbáríkà ni, àlùbáríkà ni. Wàá sọ fọ́kọ ẹ̀. Tí ọkọ bá fún ẹ ní consent, ọkọ mọ̀ sí i, òun ni journey ẹ̀dá yẹn máa fi ń dùn. Àwọn ọkọ míì máa ní lọ sọ fún bàbá ẹ o, lọ sọ fún ìyá ẹ o. Túláàsì ni kó lọ sọ fún ìyá ẹ, kó lọ sọ fún bàbá ẹ. Wọn èé dàdé gbẹ́hà. O ní láti take permission from àwọn èèyàn tó súnmọ́ ẹ so that ó máa easy. A mọ̀ pé symbol Ọlọ́run, it's not easy. Ẹ̀yin tí ẹ bá ti gbẹ́hà, ẹ farabalẹ̀, ẹ tẹ̀lé ìlànà Ọlọ́run. Ó di túláàsì kí ẹ tẹ̀lé ìlànà Ọlọ́run. Because tí wọ́n bá rí níbi yẹ̀yẹ́, ó máa di irú ọ̀rọ̀ ìdọ̀tí báyìí. Kí wọ́n máa fi ẹlẹ́hà máa wé dọ̀tí. Gbogbo ẹ̀yin tí ẹ bá dẹ̀ ń ṣe irú ẹ̀, ẹ dákun, ẹ jáwọ́. Ẹ máa gbọ́ interview Alhaja Kaola, yes, tó showcase pé àwọn ẹlẹ́hà bíi 50 wá bá wọn, tí wọ́n dẹ̀ sọ ẹ̀dùn ọkàn wọn. Wọ́n ní àwọn ẹlẹ́hà, wọ́n ní kí wọ́n gbà wọ́n fún afẹ́fẹ́ pé àwọn ń jìyà. Ẹ máa gbọ́ interview Alhaja Kaola. So àwọn irú obìnrin tó wá wà ní abẹ́ ẹ̀há yẹn, àwọn graduate wà láàárín wọn o. Àwọn tó níṣẹ́ tí wọ́n lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n wo ìmísí Ọlọ́run lára ọkọ wọn, tí wọ́n dẹ̀ dẹ̀há, wọ́n wà láàárín wọn. Wọ́n è ṣe èèyàn tí wọ́n fojú di at all. Ẹni àpọ́nlé ni wọ́n, ẹni iyì ni wọ́n. Mi ò sọ lè pé mo sọ́dùn, mi ò sọ́dùn. Bó ṣe rí lẹ́nu mi, lẹ́mìí mi ni mo ṣe ń sọ. Although nítorí wàhálà tí wọ́n face àwọn míì nílé ọkọ, ó ṣe é ṣe kí wọ́n máa ṣèdọ̀tí bíi ti èyí tí wọ́n sọ nínú program Madam Yinka. Ẹ mọ̀ wá jẹ́ ká fi ṣèbínú, ẹ jẹ́ ká fi ṣàtúnṣe ni. Èèyàn tó bá gbọ́rọ̀ ẹlẹ́hà tó fi ṣèṣekúṣe, òun fẹ́ mọ̀ọ́mọ̀ ṣèṣekúṣe ni. O gbọ́rọ̀ ẹlẹ́hà, òun náà fẹ́ lọ try double sum, 50 sum. Ó fẹ́ ṣèṣekúṣe nìyẹn. Wàá dẹ̀ bọ́ lọ́n bẹ́ẹ̀. Ìyà ò jẹ́, nǹkan kò ṣe ẹ́. Communication ló need pẹ̀lú ọkọ ẹ. Ọkọ rẹ lè máa go through something, so you talk it over. Mi ò dáde sọ lé bí mi sì yẹn ṣe ń wá sí mi, mo ṣe ń sọ ẹ̀yin èèyàn. Àwọn tó gbẹ̀hà mi, àwọn princess ni wọ́n, gorgeous women. Ẹ máa rí inú fídíò tí màá show. Ẹ rí, màá show fídíò yẹn lẹ́yìn níbí bí. Màá show fídíò yẹn. But before kó tó di pé mo show fídíò yẹn, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Yinka TNT, ẹ̀rọ Madam Hajia Kaola.
50. Wallahi tallahi thumma billahi alazim. Mo ní kí wọ́n má ṣí géètì fún wọn.
Ìgbà tó sú mi ni mo sọ fún security fúnra ara mi, mo ní ó yá, ṣí gate yẹn. Ẹbí mi pé kí làwọn ẹlẹ́yà yẹn wá sí. Mo ti ní ká má worry, Ọlọ́run ọba àlékè ọlá lọ́ba tó ní wọ́n ló sì dá wọn. Àwọn ẹlẹ́yà yẹn, wọ́n wá nítorí nǹkan méjì wọ́n ní wọ́n ṣe wá. Alákọ̀ọ́kọ́, wọ́n ní gbogbo àwọn kò sẹ́ńtì ọ̀yà owó lápò nínú àwọn tí wàá jẹ gbèsè, àwọn ọkọ àwọn ń fi ìyà jẹ àwọn. Ẹlẹ́ẹ̀kejì, ó ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ó ní wọ́n lọ sí ìjáde tí wọ́n ní fún.
Okay, based on Hajia Kaola, ọ̀rọ̀ wọn sìn, àwọn obìnrin 50 tó àwọn ẹlẹ́hàá ni wọ́n o. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin ni ẹ̀yin lẹ lọ fẹ́ wọn nílé wọn, ẹ promise bàbá àti ìyá wọn pé ẹ ṣojú ẹ sẹ́yìn, ẹ ní jẹ́ kí ìyà kankan jẹ wọ́n. Òun ni wọ́n náà ti lọ yáwó láńpó. Àwọn míì, owó láńpó tí wọ́n yá, kì í ṣe pé àwọn míì lọ fi ń ṣe business o. Àwọn míì wọ́n fi ń jẹun ni, pé wọ́n máa fi jẹun títí tó bí wọ́n fi dé tí wọ́n fi rọ̀. Wọ́n dẹ̀ sọ wípé gbèsè lè pààyàn, ìṣekúṣe náà dẹ̀ ní ó lè pààyàn. Tó yé yín, ìwọ tó bá ṣe ṣìnà jù, tó bá sì jẹ gbèsè jù, hypertension. Yes, according to Hazrat Ali in his Bustan, that ìwọ tó bá fẹ́ live a very long, tó fẹ́ live very well, tó fẹ́ live in good health for a very long time, wọ́n ní kó jìnnà sí gbèsè, kó sì jìnnà sí ṣekúṣe. Àwọn ìyàwó àfáà, àwọn ìyàwó aláàjì tí wọ́n gbé wọn náà, wọ́n lọ gbowó láńpó, wọ́n ní ìyà ń jẹ àwọn. Wọ́n ní àwọn kan wọ́n mọ̀ jáde, wọn ò ní fowó kalẹ̀ lẹ̀, ta ni kó fún wọn lóúnjẹ? Ìdí tí society fi dàrú lélẹ̀, ìdí tí àwọn ẹlẹ́hàá mi fi ń ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe lélẹ̀. Ẹ dákun. Síbẹ̀síbẹ̀, mo gbọ́ nínú fídíò arábìnrin yìí, that is Hajia Kaola yìí, pé Ọlọ́run ò fẹ́ràn ṣìnà, Ọlọ́run kọ́. Yes, ìwọ tó bá mọ Àlùkùránì dáadáa, wàá rí pé Ọlọ́run sábà máa ń sọ pé òun fẹ́ ṣìnà, òun fẹ́ adultery, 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 fornication, àwọn ò fẹ́, àwọn ò fẹ́. Àwọn ànábì náà sọ sọ sọ, àwọn àfáà náà sọ, wọn náà ò fẹ́ ṣìnà. Kí ló dé? Àwọn obìnrin yìí dẹ̀ ní ẹ há wọn bí ẹ̀há, ẹ dẹ̀ ń jáde, ẹ̀ ní fún wọn lówó oúnjẹ. Ẹ dákun, tẹ bá ti obìnrin títí títí títí, ìgbà wo lobìnrin ò ní tì kó wò yín? Tẹ bá ti títí, ẹ máa ti di ògiri nígbà míì.
Owó oúnjẹ lẹ̀ fáwọn ẹlẹ́hàá yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ń sun ẹkún débi pé mo ń láti rí àwọn kan, àmì wà nínú wọn tí wọ́n ń sọ wípé kọ́lọ́hún ó forí jì àwọn ni, àwọn tí ń ṣe tí ò yẹ káwọn ó ṣe.
You see?
Àwọn ò gbọdọ̀ parọ́. Alájà Kaola, ẹ̀yin ni Umul Muminat. Tá a bá kó àdánwò wa wá bá yín, a mọ̀ ipa safe. Àwọn fẹ́ kẹ́ ẹ gbé àwọn sórí afẹ́fẹ́.
Tó.
Ẹ gbá àwọn.
Ẹ ok, ẹ wo tí àwọn ẹlẹ́yà bá wá ń ṣafẹ́, tí wọ́n ní tí wọ́n wá wá sórí social media, bí wọ́n ṣe gbé àá yẹn, kán wá charge ẹ̀yìn ọkọ wọn pé ìyà ń jẹ àwọn, ṣé kò kí ń ṣe ìtìjú nìyẹn? Ṣé kò kí ń ṣe ìtìjú in another Islamic state tí wọ́n bá tiẹ̀ kákún nílùú tá a wà yìí? Ṣé kò kí ń ṣe ìtìjú fún yín? Ẹ há àwọn ọmọ, àwọn míì nínú wọn, mo sọ fún yín, àwọn ọmọ ilé ńlá ni wọ́n, ẹni ẹ̀ tọ́jú wọn ni. Wọn ò sì ní lè jáde lọ sọ̀rọ̀ torí pé kí ni? A ti fi àlùkùránì bọ́ wọn. Gbogbo nǹkan tójú rẹ bá rí nílé ọkọ rẹ, fi mọ́ra, fi mọ́ra, fi mọ́ra, fi mọ́ra. Ṣé kí wọ́n wá fi mọ́ra mọ́ra títí tí kẹ́mi wọn wá bọ́ ni? Ẹ dákun, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ onílàákàyè yẹn, ẹ jẹ́ kó gbé ọ̀rọ̀ Madam Yinka TNT tó yé yín, tí mo fi ní ọmọ burúkú ó lọ́jọ́ tiẹ̀, ó ló ń tú gbogbo ọ̀rọ̀ yìí báyìí sí o. Yes, ó ló ń tú jáde báyìí sí o, tó yé yín, torí pé kí ni? Ọ̀rọ̀ náà, bó ṣe wò ó ṣe dùn wá tó, ó sì máa liberate ilé púpọ̀, ó máa liberate ilé púpọ̀. Kò í ṣe ilé ẹlẹ́hàá nìkan, ó hà ilé gbogbo wa ni. Yes, thank you.
Kò ṣeé sọ. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run tó ní wá, Ọlọ́run tó ní wá, tó jẹ́ pé òun lọ́ba tó dá wa, òun ló sì mọ̀. Ṣe rí lórí ọ̀rọ̀ yìí táwa ń bá bọ̀ yẹn, mo wá fi Ọlọ́run àtànábì bẹ̀ wá. Àkọ́kọ́ náà ń tí yẹn, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ní depression aburú kankan ò dẹ̀ ní.
Àmì wọ́n wá continue pẹ̀lú ọ̀rọ̀ àǹtí Yínká pé Ọlọ́run ní jẹ́ kí wọ́n rí depression. Ibi interview mummy ẹ̀ Hajia yìí, wọ́n ní ẹ yàgò fún nǹkan tó ń pè ní double sum, 50 sum. Ọlọ́run sọ bẹ́ẹ̀, separate ilé wọn ni. Ẹ dẹ̀ fún nìkan, ẹ fún wọn ní nǹkan tí wọ́n wá, nǹkan tí wọ́n wá ò mean ẹ ṣe déédéé. Sorry, wọ́n ní kẹ́ ẹ ṣe déédéé. Kẹ́ ẹ ṣe déédéé does not mean pé ẹ eléyìí ó fẹ́ràn bá sùn o, Ó gbọ́dọ̀ mọ nǹkan tí ìkejì náà fẹ́ràn. Nǹkan tí wọ́n bá fẹ́ràn ni kó máa ṣe fún wọn. Nǹkan tí wọ́n ṣe sọ nìyẹn. So àwọn wo ló wá wà? Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ dákun, ẹ fọgbọ́ lọ ọpọlọ ṣe. Ọmọ burúkú ó lọ́jọ́ tiẹ̀, ọmọ burúkú ó lọ́jọ́ tiẹ̀. Lọ́rọ̀ program Yínká TNT yìí, program yẹn, program ìdọ̀tí ni ní ti ẹlẹ́hàá ìtẹ́mi gbọ́ o àtàwọn míì. Program ìdọ̀tí ni lóòótọ́, but ó máa ṣí ọpọlọ ọkọ ẹlẹ́hàá, ó máa ṣí ọkọ gbogbo ẹ̀yin ọkọ Kìrìsìtẹ́nì, Mùsùlùmí, gbogbo yín pátá, free minded. Ó máa ṣí ọpọlọ yín pé àwọn ìyàwó yín tẹ̀ ń rí yẹn, ara wọn náà máa ń bù máa sọ fún ìbálòpọ̀. Àwọn ìyàwó yín tẹ̀ ń rí yẹn, oúnjẹ tẹ̀ ẹ̀ fún wọn kò capable. Ó ti há obìnrin lẹ́hàá especially, kò lè ṣiṣẹ́. Ò fẹ́ kó ṣiṣẹ́, kí ló fẹ́ kó ṣe? Ó dẹ̀ ṣe déédéé. Program yìí, à ń sọ ni pé kẹ́ fi ṣe déédéé, à ń sọ ni pé kẹ́ lè bá fi ṣe déédéé. Mò ń ṣe program yìí pé kẹ́ lè bá fi ṣe déédéé. Perhaps fídíò yẹn mo ti show ẹ̀ níwájú, fídíò ọmọ ọlọ́mọge tó marry tó gbẹ̀há yẹn, mo showcase ẹ̀ ni pé owó tí ọkọ rẹ̀ ó fi mọ́ bọ́ ní tiwájú, ní ti tẹ̀yìn, ní ti everywhere, kò ní wọ́n ọkọ rẹ̀, kò ní wọ́n ìwọ ọkọ arábìnrin, kò ní wọ́n ìwọ ọmọbìnrin yìí, kò ní wọ́n ẹ, kò ní wọ́n yín owó, kò ní wọ́n ọkọ ẹ̀. Ọkọ rẹ̀ ó sì nífẹ̀ẹ́ rẹ̀ látàárọ̀ títí dọjọ́ alẹ́ rẹ̀ ni. Ó nífẹ̀ẹ́ látàárọ̀ títí dọjọ́ alẹ́ rẹ̀ ni. Ẹ̀há tó sì gbé yìí pẹ̀lú ògùn kò ní wọ̀ ẹ́ lọ́rùn. Ẹ̀há tó gbé yìí, ọkàn rẹ̀ ó balẹ̀ pẹ̀lú ẹ̀. A máa máa rí ẹ bí symbol of Islam. Ò ní divert láíláí, ò ní divert. Èmi ò mọ̀ ẹ́ o, but àtijọ́ tí mo ti rí fídíò yìí ni mo ti pick ẹ̀. Ọlọ́run wá fẹ́ ṣe déédéé, Ọlọ́run ṣe déédéé lórí program tí Yínká TNT, lórí ti fídíò yẹn. Mo yes, mo rí lórí TikTok ní èèyàn tó share it. Thank you so much, mo appreciate. Then pẹ̀lú ti èyí tá ajá yìí sọ, ẹ ṣe déédéé, ẹ tọ́jú àwọn ẹlẹ́hàá yín, ẹ tọ́jú àwọn ẹlẹ́hàá yín. Ẹ jẹ́ kí lè jẹ́ bí ìṣókó máa gún yín. Ẹ tọ́jú àwọn ẹlẹ́hàá yín. Ṣé ẹ rí àwọn free people tí wọ́n há, tí wọ́n sì dá, wọ́n sì ń struggle anyhow tó ṣó yẹ yín? But ẹ̀yin ọkùnrin, sit up, live up to your responsibilities. Mo mọ̀ pé ó máa dùn ẹ̀yin kan o. Yes, níjọ́ míì á tún wá ṣe tàwọn obìnrin náà bí wọ́n ṣe ń pẹ́pẹ́ ọkùnrin. Bye for now.
Ó máa ma ṣeun bábí ẹ máa jẹ́ lógún. Èmi lẹ tún fẹ́ wí, alálùfáà làkúkú fẹ́. Aṣọ ìgbàlódé là ń bá ìwọ̀ àdúró déédéé. Mọ́tò ayọ́kẹ́lẹ́ ń bẹ̀lẹ́sẹ̀ kò béèrè dé. Wá kí mi sílé, yàrá mi dùn ún rí lójú. Yẹ̀rì etí gold ní àbí diamond, iPhone lókèlókè la ní lọ́wọ́. Àpọ́nlé ńkọ́, à ń gbà yìí gbogbo bí a bá dé. Wọ́n ní ẹ rọra, ẹ máa wọlé àyà oníkéwú. Èmi ò ṣàbámọ̀ pálùfà mo fẹ́, mi ò ṣàbámọ̀ pẹ́lẹ́ àsùnà mo.